Ojúmọ́ ire. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, mo kí gbogbo ẹ̀yin bàbá wa jákèjádò àgbáyé. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Lórí àwọn awuyewuye tó ń lọ lọ́tùn lósì nípa wípé àwọn ènìyàn tó ń fẹ́ rí Wòlíì Àpótí Ẹ̀rí, wọn ò ráyè rí mi pè, àtàwọn tó yẹ kí àdìjọ sọ̀rọ̀ tí ó jẹ́ pé network ibi tí mo wà kò gbà wá láàyè láti sọ̀rọ̀, ló yẹ kí n sáré jáde ní àárọ̀ yìí. Mo kí gbogbo ẹ̀yin tí bàbá wa Májàsọ́lá Ìgbòho. Lágbára Ọlọ́run, ẹ̀yin màmá máa dára lágbára Ọlọ́run. Gbogbo ohun tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. Ẹni tó máa lọlé ogbó á dàgbà, á darúgbó, á fọwọ́ parí, á fi èrìngì jobì. Èmi lè má lórí ọ̀fẹ́ àti wà ń bẹ̀ lé ni o, ṣùgbọ́n nípa tara nìyẹn, nípa tẹ̀mí mo wà pẹ̀lú yín o. Lágbára Ọlọ́run, àdébi tí a fẹ́ dé o. Alábòsí àti àṣebàjẹ́ ayé, lágbára Ọlọ́run, Ọlọ́run á mú wọn o. Coming back to ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ènìyàn tí ó yẹ ká ti sọ̀rọ̀ tá ò ráyè ríra sọ̀rọ̀ torí pé mo busy lọ́nà kan àbí ní ọ̀nà míì, ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí bẹ̀ wá, ẹ má bínú, ẹ má bínú. Mo peg iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀. Ìdí tí mo fi peg iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ni pé àwọn ibi tá a máa ń wà, most of the time kò kí ń sí network, kò kí ń sí network. And ẹ mọ̀, ẹni ìyàwó tó bá fẹ́ kí ọbẹ̀ òun dùn, á múra, á múra nílé ọkọ ẹ̀. Mo fẹ́ kí iṣẹ́ yẹn kó kún ó pẹ̀lú nǹkan tí mo ṣe rìn jìnnà, tí mo ṣe wá ìmọ̀ kún ìmọ̀. Kì í ṣe wípé ojú kan ni ìmọ̀ wà. Má dúró lójú kan tó bá fẹ́ ìmọ̀. Now, ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ, mo fẹ́ ká mọ kinní kan lénìí. Mo fẹ́ kí gbogbo èèyàn ká mọ kinní kan lénìí. Ṣe rí, Ọlọ́run ga ju ìṣòro wa lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìdí tí àwọn ènìyàn tí wọ́n ṣe kí ń borí ogun, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gbàgbọ́ wípé ogun àwọn ó ju Ọlọ́run lọ. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbé ogun wọn, wọ́n máa ń gbé ìṣòro wọn, wọ́n máa ń gbé ga sórí Ọlọ́run, and that is the reason why tí ọ̀pọ̀lọpọ̀ tó gun wọn kì í fi ṣẹ́. Tẹ bá rí àwọn èèyàn tó gun wọn ṣẹ́ láyé, tẹ bá rí àwọn ènìyàn tí wọ́n try on, tẹ bá rí àwọn èèyàn tí wọ́n tẹ̀síwájú láyé, ohun kan tó fà á tí wọ́n fi tẹ̀síwájú òun ni wípé wọ́n gbé Ọlọ́run ga ju ìṣòro ayé wọn lọ. Wọn ò rí ìṣòro tó ń dojúkọ, wọn ò rí ìlàkọjá tí wọ́n ń là kọjá, wọn ò rí nǹkan tí ayé ń sọ nípa wọn. If truly you are one among my true follower, a loyal follower, o ò ní rí ìṣòro. Ṣẹ́rí, kò sí ẹni tó wà láyé tí kì í ní ìṣòro, kò sí ẹni tó wà láyé tí kì í ní àdójúkọ. Ṣùgbọ́n ohun tó bá ti mú kí a máa gbé àdójúkọ wa, tá bá ti ń gbé àdójúkọ wa ga ju orúkọ Ọlọ́run lọ, tá bá ti ń jẹ́ kí àdójúkọ wa kó máa ju títóbi Ọlọ́run lọ, tá bá ti ń jẹ́ kí ohun tí èṣù, Ṣàtán, ṣàìtàn, ohun tí wọ́n lè ṣe nínú ìjọba wọn, tá bá ti ń jẹ́ kó máa pọ̀ ju nǹkan tí Ọlọ́run lè ṣe lọ, ó máa ń rí lè yí affect ọ̀pọ̀lọpọ̀. Kì í jẹ́ kí àyè nǹkan tí Ọlọ́run lè ṣe kó yọ. Then ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, ọ̀pọ̀lọpọ̀ ogun wọn ò ṣẹ́ torí wípé ó yẹ kí wọ́n ṣẹ́gun àṣàsí. Back to sender ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́ ṣe, ṣùgbọ́n blessing lọ̀pọ̀lọpọ̀ ń wá. Mo fẹ́ lọ́kọ lọ̀pọ̀lọpọ̀ ń wá. Mo fẹ́ borí ìṣòro lọ̀pọ̀lọpọ̀ ń wá. Mo fẹ́ lékè lọ̀pọ̀lọpọ̀ ń wá. Nípasẹ̀ bẹ́ẹ̀, àṣàsí tó wà lára ọ̀pọ̀lọpọ̀ kò lè jẹ́ kí wọ́n connect pẹ̀lú next level wọn, kò lè jẹ́ kí wọ́n wọnú ògo tuntun, because ogun tó ń jà wọn ò tí ì ṣẹ́. Èèyàn ò gbọ́dọ̀ pọ́n ìṣòro ẹ̀ ju Ọlọ́run lọ. Tẹ́lómi bá dé ọ̀dọ̀ wòlíì báyìí, kàkà kó sọ nǹkan tí Ọlọ́run lè ṣe, kàkà kó gbọ́ títóbi Ọlọ́run, kó mọ̀ wípé Ọlọ́run ju ogun tó ń jà òun lọ, ah, nǹkan tó máa ma sọ ni pé ogun ìyá pa òun, ogun yìí ti fẹ́ rẹ́yìn òun, ayé òun ti bàjẹ́, ayé òun ò lè dá mọ́, òun ò tiẹ̀ gbàgbọ́ pé àáfàá yìí lè ṣe, òun ò gbàgbọ́ pé wòlíì lè ṣe, òun ò gbàgbọ́ pé oníṣègùn kankan lè ṣe mọ́, òun ò gbàgbọ́ pé òun lè rí solution. Ohun tó bá ti mú kí èèyàn máa pọ́n ìṣòro lé ju Ọlọ́run lọ, tó bá ti ń sọ títóbi ìṣòro ẹ, ohun tí ayé ń sọ, ohun tí ayé ń gbé wọ̀n ẹ́, ohun tí èṣù ń gbé wọ̀n ẹ́, ohun tí Saitan tó ń gbé wọ̀n ẹ́, tó bá ti jẹ́ pé òun ló ń pariwo, o ò pariwo nǹkan tí Ọlọ́run ń jẹ́, o ò pariwo àwọn ìṣòro tọ́lọ́run ti yanjú, o ò rí àwọn òkè ńláńlá tọ́lọ́run ti sọ di pẹ̀tẹ́lẹ̀, o ò sọ nǹkan tí Ọlọ́run lè ṣe, ó máa ń sábà fa ìṣubú ńlá fún ènìyàn. Mo fẹ́ ká correct kìíní yẹn láàárọ̀ yìí. Mo fẹ́ ká correct kìíní yẹn láàárọ̀ yìí.
Oníṣègùn tó bá fẹ́ ṣiṣẹ́ fún ẹgan tí ò bá múra, ibi tó ti ń sọ̀rọ̀ burúkú, tó ti ń sọ pé ogun ayé ẹ ó le ju agbára àdúrà lọ, tó ti ń pọ́n ìṣòro ẹ lé, tó bá ti dé ọ̀dọ̀ Jésù, wàá kọ́kọ́ gbé ìṣòro yẹn, wàá kọ́kọ́ gbé sẹ́gbẹ́ kan ni. Tó bá ti déwájú Ọlọ́run, wàá kọ́kọ́ gbé ìṣòro yẹn sẹ́gbẹ́ kan ni. Tó bá ti jẹ́ pé ìṣòro ló ṣà ń pariwo, o ò rí títóbi Ọlọ́run, o ò rí nǹkan tọ́lọ́run lè ṣe, ìṣòro yẹn lè padà pa ẹ́, because you are the one that you are promoting it. You are promoting what the devil have done. You are promoting what the devil can do. You are not promoting what God can do. You are not promoting God. God is greater than every problem we are facing in life. Kò sí ẹni tí ò la nǹkan kan kọjá láyé. Àwọn tẹ́rí tó dàbí ẹni pé champion ni wọ́n yẹn, wọ́n cover nǹkan tó ń là kọjá ni. Wọ́n wọ Ọlọ́run nìkan. Mo wá fẹ́ fún wa níṣẹ́ kan láàárọ̀ ìta máa ṣe. Mo fẹ́ fún wa níṣẹ́ kan láàárọ̀ ìta máa lọ ṣe. Ìwọ tó bá lè ṣiṣẹ́ wòlíì ni o. Ìwọ tó bá lè ṣiṣẹ́ wòlíì ni o. Wàá sáré ṣe iṣẹ́ kékeré kan. Àṣàsí burú gan. A gbúdọ̀ borí àṣàsí. Béèyàn ò bá borí àṣàsí, olóore tó yẹ kó help ẹ, ẹ máa padà jà. Béèyàn ò bá borí àṣàsí, aláàánú tá a rán sí ẹ, ìwọ ló máa gbé ṣépè. Béèyàn ò bá borí àṣàsí, ẹni tá ní kó ràn ẹ́ lọ́wọ́, ó máa sọ́dọ̀ta, torí pé ogun yẹn ò tí ì ṣẹ́, àṣàsí yẹn ò tí ì lọ. O gbọ́dọ̀ borí àṣàsí first and foremost. Mo fẹ́ fún wa níṣẹ́ kan láàárọ̀ yìí. Àṣàsí ni ó gbé Samsoni ṣubú. Àṣàsí ló máa ń lọ ṣáájú alágbára kó tó gbé alágbára ṣubú. Kí ayé tó mú alágbára, wọ́n máa kọ́kọ́ lo àṣàsí fún ẹ. That's why tùràrí mi, o gbọ́dọ̀ ní lọ́wọ́. Ọṣẹ tí mo ń ṣe, o gbọ́dọ̀ ní lọ́wọ́. Alágbára ayé kan kì í jẹ̀ fún òkété o. Alágbára ayé kan kì í jẹ adárí pọ́n ní tútù. Alágbára ayé kan kì í jẹ ọ̀gà ní tútù. Àjẹ́ kì í gbójúgbóyà kó jẹ èpo ọ̀bọ̀. Àjẹ́ kì í gbójúgbóyà kó fi èpo ọ̀bọ̀ sárí. Àjẹ́ kì í gbójúgbóyà kó jẹ idán díẹ̀. Ẹ gbọ́ dáadáa, gbogbo ẹni tó ń sàsí ẹ, tó ń sàsí ọmọ ẹ, tó ní kí wà tó lóore tá a yàn sí ẹ kẹ́ ẹ jà, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè ní wákàtí àti ọ̀wọ̀ yìí, àrà kó palẹ̀ wọn mọ́, ìjì kó jà kó palẹ̀ wọn mọ́. Ìmọ́lẹ̀ máa ń borí òkùnkùn ní ọyẹ́ máa borí ooru. Mo gbà ládùúà fún gbogbo ọkàn tó ń rí àmì àdúrà ìṣe ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ìjì tó ń jà Nàìjíríà, tó ń jà kiri ilẹ̀ Yorùbá, ìjà kiri ilẹ̀ Haúsá, ìjà kiri ilẹ̀ Ìgbò, lórúkọ Jésù kò ní wọlé ẹ. Ìwọ fúnra rẹ gbọ́dọ̀ kọ́kọ́, o gbọ́dọ̀ jẹ́ kí spirit yẹ kó kọ́kọ́ jí. Nobody will help you. Kò sẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́ láyé. Ìwọ ló máa ràn ara ẹ lọ́wọ́. Ìwọ ló máa kọ́kọ́ tají. Ìwọ ló máa kọ́kọ́ put spirit yẹ at work. Láti put spirit yẹ at work, o nídìí tùràrí tó confam. Kì í ṣe tùràrí kéékèèké tó ń ta kiri yẹn o. Tùràrí tó confam. Ẹ gbọ́ bí mo ṣe pé tùràrí tó confam. Yàtọ̀ sí tùràrí tó confam, o nídìí ọṣẹ tó confam. Ọṣẹ gbogbo ní ṣe, ọṣẹ pábíparùn pàṣàsí. O nídìí nǹkan mẹ́ta yẹn: tùràrí, ọṣẹ àti àwọn àtíkè kan. Àtíkè tá a fi ń la epo lóru, kì í ṣe àtíkè tó ń tà kiri fún yín, fashion tea powder o. Àtíkè tiwantiwa ni o. Ẹ gbọ́ dáadáa, ó gba Jésù gbọ́, ó gba Nábì Mọ́mọ́dù gbọ́, kò sọ wípé kó o gbàgbé pé Yorùbá ni ẹ́. Ìyẹn ò sọ ẹ́ dolóríṣà, ìyẹn ò sọ ẹ́ delégún, ìyẹn ò sọ ẹ́ doníṣàngó. Má tanra ẹ jẹ. Gbogbo akọ́lá máa jó lóòṣà. Ẹlòmíì gan, ìṣòro ayé ẹ̀ ni pé ó sọ̀rọ̀ ẹ̀ dolóòṣà. Ẹlòmíì gan, ìṣòro ayé ẹ̀ ni pé ó sọ̀rọ̀ ẹ̀ donífá, ó sọ̀rọ̀ ẹ̀ dáláwo. Ìmọ́lẹ̀ tó gbé dání ò gba gbogbo bẹ̀. Ohun tó gbé dání ò lọ gbogbo level yẹn. You must understand what you want, who you are, why you are here, what you are here for. Ojú òtúràrí kò sọ ẹ́ delégún. Gbogbo wa ò lè délégún, gbogbo ò lè di wòlíì, gbogbo ò lè dàáfà, gbogbo ò lè di pásítọ̀, gbogbo akọ́lá máa ṣe òòṣà. It's not possible. Ó wẹ ọṣẹ ìṣẹ́gun, ó wẹ ọṣẹ arọ́bí, Ó wẹ ọṣẹ tó ń dásà sí padà, kò sọ ẹ́ dolóṣà. Gbogbo kínní ìlà gbọ́dọ̀ yanjú. That is why tó fi dàbẹ́ ni pé ariwo pọ̀ lórí àpótí ẹ̀rí pé mo pẹ́ndì iṣẹ́ àwọn èèyàn, mi ò send iṣẹ́ àwọn èèyàn. Mo tún lọ wá ìmọ̀ kún mọ̀ ni, mo lọ wá research kún research ni. Ẹ má bínú tí n bá ti fi ṣẹ̀yìn, because we cannot continue to work in error and expect a better result. It's not done. Mo gbàládùá, ìṣẹ̀dá ìwọ tó ń ṣàmì àdúrà tó dẹ̀ ń rí broadcast mi ṣí àyè kò ní gbàbọ̀dé ayé o. Gbogbo èèyàn kọ́ ló máa fẹ̀jẹ̀ èèyàn ṣe ọṣẹ àwúre. Gbogbo èèyàn kọ́ ló máa lọ fi èèyàn jó oògùn. Gbogbo èèyàn kọ́ ló máa fi èèyàn ṣiṣẹ́ agbára. Àwọn kan wà, ìran Bẹ́líàlì ni wọ́n á pè wọ́n. Bọ́ ṣe máa gé apá, bọ́ ṣe máa gé ẹsẹ̀ lọ́mọ máa ṣọ́ kiri ayé tiwọn. Wọn kì í lépa nǹkan tí Ọlọ́run lè ṣe. Wọn kì í lépa nǹkan tí agbára àdúrà lè ṣe. Wọn kì í lépa nǹkan tí agbára ewé àti egbò lè ṣe. Wọn kì í lépa nǹkan tí àwẹ̀ lè ṣe. Bí kò fèèyàn ṣe ríṣùà, ebi yẹn ló máa ń pa wọn. Àwọn ìrankíran, mo gbà ládùúà, ò ní bọ́ sí wọn lọ́wọ́. We have to be very careful. That's why tó fi jẹ́ pé research, ó gbọ́dọ̀ kún research. Mo fẹ́ fún wa níṣẹ́ kan láàárọ̀ ló yẹ kí n máa pariwo. Mo ṣàkíyèsí pé àṣàsí ò kúrò lára ọ̀pọ̀ lọ́pọ̀ ènìyàn tí wọ́n ń wá blessing. Àṣàsí ò kúrò lára ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ń wá ìgbéga. Àṣàsí ò kúrò lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n fẹ́ ṣàwo, tí wọ́n fẹ́ gba ifá, tí wọ́n fẹ́ tẹ̀síwájú. Ìdí nìyẹn tí solution ò ṣe dé. Sáré lọ bá mi ṣiṣẹ́ yìí, àṣàsí ò ní wọlé ẹ tó bá níṣẹ́ yìí nínú ilé. Àṣàsí ò ní wọlé ẹ tó bá níṣẹ́ yìí nínú ilé. Èmi gbàgbọ́ nínú àwọn àfa oníjàlábí o, mi ní pa lọ́tọ̀ yẹn o, má tọrọ ẹ jẹ o. Àwọn àfa oníjàlábí wà, ìyẹn ò sọ pé wọ́n ti kọ̀yìn sọ́lọ́run o. Wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run, ṣùgbọ́n o gbọ́dọ̀ borí àṣàsí, o gbọ́dọ̀ borí èèwọ̀. Àṣàsí ló ń ṣiṣẹ́ èèwọ̀, àṣàsí ló máa ń ràn èèwọ̀, ló máa ń ràn èèwọ̀ lọ́wọ́. Ìgbà tí wọ́n máa mú Sámsónì alágbára, àṣàsí ni wọ́n rán sí. Wọ́n gbé obìnrin kan fún kó máa bá sùn, Dèlílà. Ó wọlé ẹ̀, ẹ̀kíní ó pariwo, ó ní, "Sámsónì, ò love mi." Ó ní, "Mo love ẹ̀." Ó ní, "Tó bá love mi, ó yá, kí ni nǹkan tó lè ṣe fún ẹ?" Ẹ̀kíní ẹ̀, ó ní, "Ẹ gé èékánná mi." Wọ́n gé èékánná ẹ̀. Ó lọ pe àwọn ọ̀tá wá. Àwọn ọ̀tá dé. Òun náà ló tún pariwo fún pé àwọn ọ̀tá ti dé. Ẹni tó má ṣírí ẹ lẹ̀ tó tún pe ọ̀tá wá bá ẹ, ẹni tó má ṣírí ẹ lẹ̀ tó tún ní kó máa jó lọ òun wẹ̀ yẹn, ẹni tó má ṣírí ẹ lẹ̀ tó tún sọ fún ẹ wípé ọ̀nà báyìí ni kò gbà kó lè bọ́, lágbára Ọlọ́run, ikú òjijì á palẹ̀ wọn mọ́. Lágbára Ọlọ́run, ilẹ̀ á pè wọ́n lójijì. Ẹ̀dá tó ń fi àṣírí ẹ̀hún ayé tó tún jẹ́ pé òun ló tún padà ṣáájò, àwọn la pè ní ṣèké ṣáájò ṣẹ́ranko ṣènìyàn ẹ̀dá. Àwọn ló ń sọ pé sorry ma, àwọn ló ń sọ pé sorry sir, àwọn ló ń sọ pé ẹ má worry, ó máa tó da. Síbẹ̀síbẹ̀, àwọn ló tún padà fogun jà ẹ́. Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, wọ́n jẹpo rẹ, wọ́n jẹ ata rẹ, wọ́n jẹ omi rẹ, wọ́n mu omi rẹ, wọ́n jẹ, wọ́n tiẹ̀ gbaṣọ, wọ́n gba bàtà. Síbẹ̀síbẹ̀, àwọn ló tún wá ìṣubú fún ẹ. Lágbára májẹ̀mú tó ń ṣiṣẹ́ káàkiri àgbáyé, orígun mẹ́rin àgbáyé, bó tilẹ̀ wù kí wọ́n sáré tó, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe tẹ́ tó. Ọ̀run máa gbè ẹ́ níjà. Iṣẹ́ ńlá ni mo fẹ́ fún ẹ lálẹ́ lé ní o, kì í ṣe iṣẹ́ kékeré. Wàá lọ kàn mọ́ ilẹ̀kùn ẹni nínú ilé. Kò ní kó má lọ ṣọ́ọ̀ṣì, kò ní kó má porúkọ Jésù, kò ní kó má ṣe Allahu Akbar, kò ní kó má gbà fáàfáà, kò ní kó má gbà fún pásítọ̀. It's not compulsory. Gbogbo akọ́lá máa daláwo. Èmi á máa sọ ìdí tèmi àtẹ̀yìn àwọn ọ̀pọ̀lọpọ̀ fi máa jà nìyẹn. It's not compulsory. Gbogbo akọ́lá máa donífá. It's not compulsory. Gbogbo akọ́lá máa doníṣègùn. Àwọn èèyàn ti ṣe rere nípasẹ̀ aláwù yìí. Àwọn èèyàn ti ṣe rere nípasẹ̀ wòlíì yìí. Àwọn èèyàn ti ṣe rere nípasẹ̀ Jésù yìí. Àwọn èèyàn dẹ̀ ti ṣe rere nípasẹ̀ ewé àtegbò láì ṣàwo. Ewu ń bẹ nínú ohun tá a bò mọ́ kọ̀rọ̀ tá ní pẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ mọ̀. Kí la mọ̀ tó wà ń bẹ̀? Ó dọwọ́ ẹlẹ́dàá. Mi ò ní gbogbo ẹ̀ náà ló jáwo ìbànújẹ́, awo òkùnkùn, awo ìmọ́lẹ̀ wà, awo funfun wà, awo mímọ́ wà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ láàárọ̀ yìí. Gbogbo wa kọ́ la máa daláwo, gbogbo wa kọ́ la máa forí balẹ̀ fésù, gbogbo wa kọ́ la máa forí balẹ̀ fóòṣà. Mi ò bá ẹ wí tó bá yẹ pé òun forí balẹ̀ fésù àbó òun forí balẹ̀ fóòṣà o. Bọ́lá ń ṣe rán oníkálukú sáyé ọ̀tọ̀ọ̀tọ̀ o. Ìdílé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìṣẹ̀dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ohun tó oníkálukú gbé wá sílé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ṣé tiẹ̀ tó bá ti mọ̀ ṣe, ṣùgbọ́n má tọwọ́ bọ tẹ̀yìn ẹlẹ́ni. Ìwọ fèsì ibi tó ń lọ. Ohun tó máa gbà ẹ́, ó lè má gbà ìyàwó ẹ. Ohun tó máa gbà ìyàwó ẹ lè má gbà ẹ́. Ohun tó máa gba ọmọ lè má gba bàbá ẹ. Ní Yorùbá fi ní ẹ̀sìn bàbá ò gbọ́mọlà. Ìwọ discover irú ẹ̀mí wo ló gbé ẹ wọ̀, ẹ̀mí wo ló sìn ẹ́ dòde ayé, ibo ni ìpín tiẹ̀ yà sí láyé.
O lè jó tùràrí, o lè wẹ ọṣẹ, o lè lo powder, o lè lo àgúnmu. Ìyẹn ò sọ ẹ́ di pé o ti pọ́ Ọlọ́run ẹ sílẹ̀. Ìyẹn ò sọ pé o ti sin Ọlọ́run àjèjì. Ohun tí Táyé pè lọ́lọ́run àjèjì, ó lè má jẹ́ Ọlọ́run àjèjì lọ́dọ̀ Kẹ́hìndé. Ohun tí Kẹ́hìndé pè lọ́lọ́run àjèjì, ó lè má jẹ́ Ọlọ́run àjèjì lọ́dọ̀ Táíwò. Ẹ gbọ́ dáadáa, lọ́ fi sọ pé àyànmọ́ ò gbọ́ ògùn o, ṣùgbọ́n ó gbọ́ àdúrà. Àyànmọ́ ò gbọ́ ògùn, ó gbọ́ àdúrà. Ẹ gbọ́ dáadáa, kádàrá ò gbọ́ ògùn, ó gbọ́ àdúrà. Ẹ di ọ̀rọ̀ mi mú. Àwọn tó bá fẹ́ ba tiẹ̀ jẹ́ ló máa ní kó gbàgbé àdúrà, torí níjọ́ tí àdúrà bá máa ṣiṣẹ́, oògùn ò ní ṣiṣẹ́. Wọn bí aláya oògùn dá kò ní ṣiṣẹ́ o. Ìjọ́ tí àdúrà bá máa ṣiṣẹ́, agbára ayé ò ní ṣiṣẹ́ o. Ṣùgbọ́n má bá ẹnikẹ́ni jà, má bu ẹnikẹ́ni, foníkálukú lẹ̀ pẹ̀lú bó ṣe mọ̀ ọ́ tọ̀. Ọlọ́run ò ní pé kéèyàn má sáré eré àbòsí, lọ́rùn ò fẹ́. Obìnrin yẹn wọnú ayé Samsoni, ó ní gbọ́ o, àwọn ọ̀tá ti dé, ó yá dìde kó jà, ìwọ dẹ̀ ló gé gbogbo èékánná. Samsoni dìde, ó pa gbogbo àwọn ọ̀tá rẹ́. Ó tún yá, ó tún ní Samsoni ò fẹ́ràn mi, tó o bá fẹ́ràn mi, kí làṣírí ẹ? Àwọn èèyàn fẹ́ mọ àṣírí rẹ, àwọn èèyàn fẹ́ mọ agbára rẹ, àwọn èèyàn fẹ́ mọ nǹkan tó gbé wálé ayé, wọ́n lò nígbà. Ẹ gbọ́ dáadáa, Samsoni ní tó bá ti lè fi igi ọ̀pọ̀tọ́ dè mí, tó bá ti fi igi ọ̀gẹ̀dẹ̀ dè mí, agbára mi á lọ, mi ní lè ṣe nǹkan kan mọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n tún fi igi ọ̀pọ̀tọ́ dè, wọ́n fi igi ọ̀gẹ̀dẹ̀ dè. Ìwọ náà fura, ta lẹni tó ń sọ àṣírí fún? Ó pèrè lálágbára, ta ló ń fi àṣírí rẹ hàn? Ta ló pè lọ́rẹ́ kò rí kò sùn? Tógun dẹ̀ ń wọlé, o ò dẹ̀ lè tẹ̀síwájú, o dẹ̀ wà nínú kòtò, o ò lè fara rẹ jáde. Ẹ gbọ́ dáadáa, ẹ já kíyèsára. Ẹṣin kì í dání lẹ́ẹ̀mejì o, ẹṣin ò gbọ́dọ̀ dání lẹ́ẹ̀mejì. Ẹni tó bá lọ́gbọ́n lórí ni o, ẹni tó bá lọ́gbọ́n lórí ni o. Ẹṣin máa ń dání ní 20 times o, ẹ dìímú o, àṣírí ni o. Ẹni tó bá gbọ́n nínú tó gbọ́n lóde, òun lẹṣin ò ní dá lẹ́ẹ̀mejì o. Ó ti sọ̀rọ̀ jù, ó sọ̀rọ̀ lédè lílà lọ́wọ́, kò mọ̀ pé kó tó fẹ́ pa òun nìyẹn. Ó ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kíní, wọ́n ti mú ẹ, ó ti borí ogun. Ó tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kejì, wọ́n tún mú ẹ. Oníkọ́ gé ìkọ́nà, wọ́n gé ìkọ́nà ọwọ́ àtẹsẹ̀. Ogun dé, ó ṣẹ́gun, o ò dẹ̀ fura. O tún ní kó fi gé ọ̀gẹ̀dẹ̀ dé ẹ, o ò ní lágbára lò. Ogun tún dé, wọ́n bá gé ọ̀gẹ̀dẹ̀ lára rẹ, o tún ṣẹ́gun, o ò fura. Ó wá dé lẹ́ẹ̀kẹta, ó lówó ọkùnrin yìí ò fẹ́ràn mi sẹ́ẹ̀, tó bá fẹ́ràn mi ni wàá fún mi láṣìírí tó borí ẹ. Ẹ gbọ́, ẹni tó fẹ́ràn ẹ tó ní kò nífẹ̀ẹ́ òun, kí ló fẹ́ fi àṣírí tó borí rẹ ṣe? Ọ̀rẹ́ kò rí kò sùn tó ń bẹ́ wọlé, tó ń bẹ́ jáde, tó ṣàjẹ́ pé ṣe ló ṣà kò sọ títí inú tiẹ̀, títí ẹ ló ń fẹ́ gbọ́, kò ná wọn náírà tiẹ̀ fún ẹ rí. Ìjọ tó bá ṣèṣe bomi mu fún ẹ, gbogbo ayé ló máa gbọ́, ṣùgbọ́n wọ́n expect kí wọ́n máa ná gbogbo nǹkan fún ẹ. Lọ discover eléyìí. Gbogbo ènìyàn tó bá ti jẹ́ pé ṣe ni wọ́n máa ń retí kó ṣe fún wọn, kó ṣe fún wọn, irú àwọn èèyàn yẹn, wọn kì í retí àti ṣe fún èèyàn o. Ó dẹ̀ léwu láti bá wọn rìn. Wọ́n expect pé ẹ̀tọ́ àwọn ni pé kó máa ṣe fáwọn, ẹ̀tọ́ àwọn ni pé kó máa sìn wọ́n, ẹ̀tọ́ àwọn ni pé kó máa gbọ́ tiwọn, ẹ̀tọ́ àwọn ni pé kó máa ṣe nǹkan kan, kó ṣàjà wọn ló máa bọ́ bí Ọlọ́run. Gbọ́ dáadáa, ìbọ̀rìṣẹ́ lẹ́ẹ̀kejì nìyẹn, Ọlọ́run ò ní gbà á. Tó o bá múra, wàá padà sunkún bẹ́ẹ̀, wàá kábàámọ̀. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹ̀ ò ní kábàámọ̀. Àfìgbà tí Samsoni sọ fún pé tí wọ́n bá ti lè gé irun tó wà láàárín orí òun, agbára ti lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó tún fi orun rẹ̀ tẹ́, ó tún fi orun rẹ̀ tẹ́. Abdulsalam Kenny, thank you very much. I will drop the àṣírí, I will drop it very soon now. Àṣírí lánàá, àṣàsí ò ní wọlé. Bó ṣe forun tú rẹ̀ tẹ́ nìyẹn o. Bó ṣe tún pé nìyẹn pé àwọn ọ̀tá ti dé o, àwọn ọ̀tá dé. Samson dìde báyìí, ó ní kó ń sagbára. Bíbélì ní pé agbára sì ti fi sílẹ̀ lọ. Ah, ta ló ń bá rìn tó ń pa ẹ́ lẹ́kún kọ̀kọ̀? Ta ló ń fàṣírí ẹ hàn tó jẹ́ pé òun ló lórí ogun ayé ẹ? Ta ló mú ní kòríkòsùn tó ti gbẹ̀yìn tà ẹ́, tó ń retí pé kọ́kàn mú ẹ lójijì? Ah, láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, bó ṣe ń ṣàmì àdúrà, Ọlọ́run gbà ẹ́ lọ́wọ́ wọn. Kí ni ò jẹ́ kéèyàn ó sinmi? Èèyàn ni ò jẹ́ kéèyàn ó sinmi.
Tálágbẹ̀yìn bẹ́bọ jẹ́? Èèyàn ní ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Ìwọ ni wàá ṣọ́ra, ni wàá ṣọ́ orí ẹ̀. Ìjẹ̀bú ní ara ẹ kó má sọ pé o léèyàn. Ẹni tó sọ̀rọ̀ ẹ fún lè ní ó máa padà dogun lọ́la, ó máa padà sọ̀rọ̀ ẹ síta lọ́la, á tún fi kún. Ìṣẹ̀dá ẹni kò ní má sọ pé èèyàn kan wà níbì kan. Mo gbàdúrà fún yín, bẹ́ẹ̀ ṣe ń tẹ love and like yẹn, ẹ ò ní jábọ́. Samson bá sọ, o ti sọ ìkànnà, wọ́n gé ìkànnà, o ò fura. O ti sọ pé kó fọ̀gẹ̀dẹ̀ díẹ̀, wọ́n fọ̀gẹ̀dẹ̀ díẹ̀, o ò fura. O wá ní kó gérun orí ẹ. Kí ló dé tó fi jẹ́ pé gbogbo ìgbà làwọn ṣáà máa ń fẹ́ kí wọ́n ṣe fún wọn, ìwọ àwọn ò ready àti ṣe fún wọn? Let me tell you something: you have to learn how to go to where you are celebrated, not where you are always tolerated. Kò ń ṣe gbogbo ìgbà ni pé ẹ jẹ́ ká máa wò, ẹ jẹ́ ká máa wò. No, o gbọ́dọ̀ lọ síbi tí wọ́n ti máa pọ́n ẹ lé. Kì í ṣe pé ẹ jẹ́ ká ṣì máa wo nǹkan tó fẹ́ dà. Àwọn èèyàn tó sọ pé àwọn fẹ́ wo nǹkan tó fẹ́ dà, wọ́n dẹ̀ ń jẹ́, wọ́n ń jẹ́, wọ́n ń jẹ́, wọ́n wọlé sí ẹ lára ní ìṣẹ́jú 2, ní ìṣẹ́jú 3. Tó o bá jìnnà sí wọn, àwọn ló máa padà pa ẹ́, wọ́n á kun ẹ́ tà. Don't trust any fucking anybody. Trust only your God. Thank you. Wálé enter. Mo fẹ́ fi àṣírí yẹn sílẹ̀, ẹ lọ dán wò. Àṣàsí ò ní wọlé mú ẹ. Àṣàsí ni wọ́n máa ń kọ́kọ́ lò. Ẹ wo Ádámù àti Éfà, àṣàsí ni wọ́n lò sí wọn. Ejò yẹn fẹ́ gba ipò wọn. Many people, ipò tó hùn ó hun àwọn náà. Many people, ipò tó wà, àwọn náà fẹ́ wà níbẹ̀. Ìwọ ni ọ̀rọ̀ ara rẹ ò jọ lójú. Ògo tọ́lọ́run fún ẹ, ìwọ ni kò jọ lójú. Ọ̀pọ̀lọpọ̀ ni ògo yẹn jọ lójú ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n máa wá ọ̀nà láti dọ̀rẹ́, wọ́n máa wá ọ̀nà láti bá ẹ rìn, wọ́n máa wá ọ̀nà láti bá ẹ ṣe. Tó o bá ti farabalẹ̀ fún wọn, wọ́n pa ẹ́ nìyẹn. Ejò lọ bá Éfà, ó ní, "Wá ọ̀rẹ́ mi, kí ló dé tó kì í jẹ gbogbo èso inú ọgbà?" Ó ní, "Gbogbo èso inú ọgbà ni mo máa ń jẹ." That's why ẹ̀yin abiyamọ, ẹ máa kíyèsára fọ́rọ̀ ẹnu. Ológun ènìyàn, máa kíyèsára fọ́rọ̀ ẹnu. Ayé ò ní mú wa o. Ó ní tààrin yẹn nìkan ni wọ́n ní mi ò gbọ́dọ̀ jẹ. Ó ní tó bá jẹ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Òun gangan ló kọ́kọ́ bá ṣe tọ́jọ́ jẹ́. Ó dẹ̀ rí pé òun ò kú, ṣùgbọ́n ojú òun là, iye ẹ̀ ṣí. Ló pe ọkọ náà, kọ́kọ́ wá jẹ́. Kí lọ́kọ́ jẹ́ fún? Wọ́n da alánìká, wọ́n da alánìwòwò, wọ́n di alánìkiri, wọ́n di ẹni ègún, wọ́n di ẹni ègbé. Ègún ló máa ń kọ́kọ́ wà. Kí ègún tó wá, àṣàsí máa ti wọlé. Àṣàsí tó máa mú ẹ jẹ ìwọ̀ tẹ́gùn á fi mú ẹ, táwọn aráyá wá sọ ẹ́ di gbà kólẹ̀. Bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ọ̀run fi iná àti àrá ó fi gbà ẹ́ lọ́wọ́ wọn. Bí Ádámù àti Éfà ṣe sọ ògo nù nìyẹn, torí pé Sátánì fẹ́ gba ipò wọn. Inú ń bi pé wọ́n rìn nínú ògo. Ògo ìṣẹ́jú 2 tó lò yẹn, ó ti bí àwọn kan nínú. Bó ṣe ń rọ́wọ́ yọ yẹn, ó ti bí àwọn kan nínú. Bó ṣe ń wọ aṣọ gidi yẹn, ó ti bí àwọn kan nínú. Ló ṣe gbọ́dọ̀ ṣọ́ra. Now, ẹ lọ ṣiṣẹ́ ìsílẹ̀ torí àṣàṣì. Ẹni tó bá ń ṣàṣì ẹ ò ní sọ fún ẹ pé òun ń ṣàṣì ẹ o. Ó dìgbà tó bá ṣubú kó tó ké gbàjarè pé lágbájá ti ṣubú, ẹ gbà wá o. Á tún wá máa sunkún. Bẹ́ẹ̀ kẹ̀, òun ló ṣiṣẹ́. Ẹ lọ́ bá mi wá orí àparò, má fi ṣeré o. Ẹ lọ́ bá mi wá orí àparò. Iṣẹ́ àwọn àgbàlagbà, iṣẹ́ àwọn baba ńlá wa ni o. Ẹ bá mi wá ewé rẹ̀kúrẹ̀kú. Tẹ bá ti dọ́dọ̀ àwọn eléwé ọmọ, ẹlẹ́fẹ́ ra ewé rẹ̀kúrẹ̀kú. Ẹ bá mi wá atari àjà mẹ́ta. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́, tó fẹ́ là, tó fẹ́ ṣe eré, kì í rojú owó. Atari àjà mẹ́ta. Ẹ bá mi wá ewé àlùpàídà 21 funfun, ètí ò lújú rárá. Ewé àlùpàídà 21 funfun. Wàá kó gbogbo ẹ̀ sínú apẹ, ó dorí àrò, ẹ jó gbogbo ẹ̀ pọ̀. Tó bá ti kúná dáadáa, ẹ lọ papọ̀. Tẹ́ bá ti lọ papọ̀, ẹ rọ́ sínú àdó kékeré kan. Ẹ lọ ra àbà lọ́dọ̀ àwọn eléwé ọmọ, ẹ kan àdó yẹn mọ́ ẹ̀yìn ilẹ̀kùn yín. Tó bá ti wọlé gbàrà, ẹ̀yìn ilẹ̀kùn, ẹ kàn mọ́bẹ̀. Bó tilẹ̀ hùn kí wọ́n sàsí ẹ tó láyé, á máa padà sórí wọn ni. Àsàsí burú gan o. Àsàsí á mú kéèyàn jèwọ̀. Tó o bá dẹ̀ ti jèwọ̀, ègún máa wọlé. Tègún bá ti wọlé, ayé á mú ẹ. Mo gbà á ládùúà àti wọ́ àtẹ̀mí tí mò ń ṣàdúà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò, tẹ́ ń ṣe àbúrọ́kàsì, àsàsí ò ní mú wa, ayé ò ní mú wa o. Ọ̀pọ̀lọpọ̀ tó lọ ń wẹ ọṣẹ àwúre, ọ̀pọ̀lọpọ̀ tó lọ ń ṣawo, ọ̀pọ̀lọpọ̀ tó lọ ń sáré ayé, tó ń sáré agbára, ìdí tó gun òfin ṣẹ́ ò ní pé àsàsí ń wọlé tọ̀ wọ́n.
Àṣàṣì mú wọn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá mi wá ewé ìtàgìrì 21 tí ò lójú. Tó bá jọkùnrin ní ata àjọsí 9, tó bá jọbìnrin ní ata àjọsí 7 péré, ẹ lọ papọ̀. Ó ní adarí pọ̀kan nínú, ẹ máa kó fún ẹ jáde, ẹ máa gún mọ́. Ó dẹ̀ lépo ọ̀bọ̀ díẹ̀ nínú, ẹ bá mi gún mọ́ dáadáa, ó ṣiṣẹ́ o. Tẹ bá ti gún gbogbo kinní pọ̀ dáadáa, ọṣẹ lẹ máa fi kó, ẹ fi epo pa gbogbo ara yín. Tó bá ti di aago 1 òru, ó ní tùràrí o. Tó o bá rí tùràrí mi gbà, lọ ra ẹni tùràrí jó tùràrí arọ́bí padà, ṣùgbọ́n tùràrí tèmi wọ́n, but ọṣẹ yẹn tó bá ti wẹ̀ tó dẹ̀ fín tùràrí, dandan ni ẹbọ atọ́ ẹlẹ́bọ, ìpè atọ́ elépè, àṣàṣì atọ́ alásàṣì. Lágbára Ọlọ́run, apá yóò ní ká wa. Alágbára ayé kan kì í lágbára títí kó bínú tán kó fi ahun bọfá. Alágbára ayé kan kì í bínú títí kó bínú tán kó fi ìfun òkété kó fi bọ Ògún. Alágbára ayé kan kì í bínú títí kó bínú tán kó fi olùgbòrò palábahun. Mo gbàládùá, apá yóò ní mú yín sà, apá yóò ní mú yín mà, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ ń pè mí ò gbé, ẹ ń pè ẹ ò get mi. Most of the time, ibi tí mo máa ń wà, network ò kì í sí ń bẹ̀ ni, kì í ṣe mí náà. A dẹ̀ ń wá confam, ojoojúmọ́ ni mò ń wá confam, mi ò dúró. Ọlọ́run ò ní kéèyàn má rìn. Bíbélì kan sọ pé wá kiri, ìwọ yóò rí. Ó ní kanlẹ̀kùn, a ó ṣí sílẹ̀. Ó ní béèrè, wàá rí gbà. Ẹnìkan ṣo tí ò lè borí ogun ayé, òun lẹni tí ọ̀rọ̀ ara ẹ̀ ti sú. Níjọ́ tó bá ti ọpọ́rọ̀ ara ẹ̀ sú, ẹ ò lè borí nìyẹn. Mo gbàládùá, ogun ayé ò ní borí ẹ, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí, ọ̀tá ò ní ṣàṣeyọrí o, àwa la máa ṣàṣeyọrí lé wọn lórí. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Èyí tí mo sọ yàṣẹ ọ̀rúngún. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè mí, nọ́mbà tẹ́ máa pè mí sí, ẹ yé pè direct, ẹ ṣe voice note, simple simple information. Ẹ ṣe voice note. Tẹ́ bá ti ṣe voice note, màá kà á. Tẹ́ bá pè, ẹ máa já call mi ìdànù. There will be no continuity. Voice note ní kẹ́ ṣe. Voice note ẹ̀ dẹ̀ máa ṣe rè 09159531211. Ẹ ṣe voice note síbẹ̀, máa reply. 09159531211. Voice note ní kẹ́ ẹ ṣe. Ẹ̀yin tí wọ́n gba ọkọ, ẹ̀yin tí wọ́n gba ìyàwó yín lọ lọ́nà tí ò tọ́, iṣẹ́ tẹ́ máa ṣe, máa sọ fún yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò, gbogbo ẹ̀ ló ní steppings. Kì í ṣe pé wàá kàn sáré jíjọ́ kan, ó yá babaláwo ẹ bá mi ṣọṣẹ, ó yá babaláwo ẹ bá mi ṣòróró, ó yá babaláwo ẹ bá mi ṣe gbá, ẹ bá mi ṣàwo. No, you must grow your spirit. Kò sólóògùn yẹn láyé yìí tí spirit yẹn ò bá ti gbà bọ̀dẹ̀, oògùn wọn ò lè ràn ẹ́. Wọ́n á gbìyànjú, wọ́n á gbélẹ̀ náà ni, wọ́n á gbé ẹlẹ́gbẹ̀yìn ni. Kò sálágbára kan láyé tí spirit yẹn bá ti tako nǹkan tálágbára fẹ́ ṣe, o kàn lọ waste owó ni. All these things, you have to know them. Tùràrí, it build your spirit, it clears the spiritual journey for you. Ọṣẹ arọ́bí á parùn, á pa àṣàsí, á pa èpè ètí ìyá ṣẹ́ fún ẹ, ètí bàbá ṣẹ́ fún ẹ látìgbà tó wà ní kékeré, á fọ gbogbo ẹ̀ dànù. Irun orí ẹ ṣe funfun ni, ṣèbí dúdú ni? Bàtà tó wọ̀ lọ ṣọ́ọ̀ṣì ṣe funfun ni, ṣèbí dúdú lọ́pọ̀lọpọ̀? Tọ́wọ́ sọ pé ẹ má ṣe nǹkan dúdú, ẹ má ṣe nǹkan dúdú, ẹ má lọ ṣe dúdú, wọn ò kì í ṣọdẹ dúdú. Lọ́ṣẹ́ àgọ̀yìn tá à ń lò yìí ló ń sọ. Wọ́n ń sọ̀rọ̀ nípa pé kẹ́ ẹ má máa fi èèyàn bọ fá, má máa fi èèyàn bọ ògùn. Àwọn tó ń fi ẹ̀jẹ̀ èèyàn tó fi ń ṣe nǹkan ìkọ̀kọ̀, ìkọ̀kọ̀ ni wọ́n ti ń ṣe. Wọn ò bí aláya wọn rí kọ́ bọ́ sí gbangba kọ́ sọ pé yes, èèyàn là ń lò. Àwọn yẹn ló ń ṣiṣẹ́ òkùnkùn, àwọn yẹn ló ń lo nǹkan dúdú, kì í ṣe pé àwọn tó ń lọṣẹ dúdú ló ń sọ. Let's send the number again, sir. Adejoke. Okay, 091. Ẹ type ẹ̀ síbẹ̀ fún wọn. 59531211. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mú ẹṣẹ́ rú, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mú ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ kó fulfill. Kò sẹ́ni tọ́lọ́run dá sáyé tọ́lọ́run ò fún ní destiny. Wọn ò fẹ́ kó fulfill destiny, ìwọ ló ní gbà. Mo gbàládùá, ẹ ò ní jábọ́. Màmá Veronica, ẹ ò ní jábọ́. Màmá Adékọ̀yà, ẹ ò ní jábọ́. Abdulsalam, ẹ ò ní jábọ́. Ayọ̀rìndé Adéjọkẹ́, ẹ ò ní jábọ́. Wálé Enter, ẹ ò ní jábọ́. Súnmisọ́lá Dábìrà, ẹ ò ní jábọ́.
Gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ wa, Sulaimon Ọlájídé Àbọ̀lọ́rẹ́, ẹ ò ní jábọ́. Gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ wa, tẹ́ ń follow, tẹ́ ń share, tẹ́ owó tó ń tẹ́ ń gbọ́ àtòun táwọn enemies ń ṣe, lágbára Ọlọ́run, ẹ ò ní jábọ́ o. Ìmọ̀ táwọn ò ní ṣe, kò sẹ́ni táyé ò lè dánwò o, kò sẹ́ni tí wọn ò lè lépa ẹ. Wọ́n lò ní gbà o, wọ́n lò ní sílẹ̀kùn ayé ẹ lé wọn lọ́wọ́ o, wọ́n lò ní gbéra ẹ lé wọn lọ́wọ́ o. Láìpẹ́ láì jìnnà, a máa bẹ̀rẹ̀ àwọn ìṣọ́ òru kan ní Nàìjíríà ń bí. Bójú ọ̀sán ló wà lọ́hùn, bójú ìrọ̀lẹ́ ló wà ń bí, á mú ẹ sí dáadáa. Ṣùgbọ́n gbogbo ìgbà, ẹ̀yin náà gbìyànjú, ẹ dúró tì wá, ẹ máa ràn wá lọ́wọ́, ẹ máa nawọ́ sí wa. Kò ń ṣe nǹkan tẹ́nìkan lè dá ṣe, kì í ṣe iṣẹ́ ọjọ́ kan. Ẹlòmíì adélé wòlíì ìjọ kan, áníjọ́ yẹn náà ló wáyé. Ogun tó ti ń jà láti 40 years, 25 years, áníjọ́ yẹn ló fẹ́ ṣẹ́. Tó bá ti ṣẹ́ spiritually, physically, díẹ̀díẹ̀ ló máa máa grow tẹ́ fi máa rí. Èmi àdẹ parẹ́ gbàdàgà tẹ́ máa ń pé yes, eléyìí ti parẹ́. Kò tí ì lọ lé ní ò sọ pé kò tí ì lọ. Àṣẹ ju àṣẹ lọ, àṣẹ gbé àṣẹ mi, àṣẹ rán àṣẹ níṣẹ́. Mo ti rà mí bọnú ibú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, mo fi sọ̀rọ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Gbogbo ẹ̀dá tó lókun bí tó fẹ́ gbégbà, ogun ọ̀run á pa wọ́n rẹ́. Àtẹ̀mí àti a máa láyọ̀ ìgbàlà lórí àwọn ọ̀tá àwa la máa rẹ́rìn ìgbẹ̀yìn. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín. Nọ́mbà tẹ máa fi ṣe voice note, voice note nìkan ni mo fẹ́ gbọ́, ẹ má pè mí o. Voice note nìkan ni kẹ́ ṣe. A ní kábàámọ̀. Àwọn èèyàn kan fara wọn gẹ́gẹ́ bí áńgẹ́lì, ṣùgbọ́n ìkà ni wọ́n. Ọlọ́run á máa kó wa yọ lọ́wọ́ wọn o. Ẹ ní ṣìṣe o, ẹ ní fọ̀tá ṣọ̀rẹ́ o. Ẹni tó máa pè ẹ́ léèyàn, tó máa pè léèyàn, tó máa wọnú ayé ẹ tán, tó máa gbé ilé ayé bí tẹlifíṣàn láyé lọ́wọ́, mo gbàdúrà lórúkọ Jésù, ò ní kó sí wọn lọ́wọ́. Tó bá ti kó sí wọn lọ́wọ́, lọ́wọ́ á pín yín níyà o. Kò jẹ́ bó ṣe jẹ́. One love keep us together. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀.